Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹni tó bá dá sí àfúrásì o.
Ṣọ́ngbà ẹni tó bá dá sí àfúrásì ẹ̀.
Owó ọmọ ni wọ́n mú báyìí. Tíráfíkì ẹlẹ́sẹ̀ wà yìí.
Wàhálà màmá yẹn pọ̀. Màmá ẹ má gba sọ́kọ̀ kọjá o. Ẹ̀gbọ́n, tí màmá bá ń lọ ẹ má gba sọ́kọ̀ kọjá torí àwọn nǹkan tó wọ̀ yẹn o.
Tíráfíkì ẹlẹ́sẹ̀ mú bí ìkómọ pọ́ńtébù.
Kí ló dé débi nìkan lẹ wá kámẹ́rà ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ rí sáà ẹ ẹ lè lọ ya kúrò díẹ̀. Ọmọ líle. Ẹ ẹ máa wá kiri. Ọmọ líle. Padà díyàwó lé o. Ẹ bá kámẹ́rà o. Ẹ ọ̀nà sáà. Ọmọ líle. Màmá ẹ máa jọ ẹ bá jókòó màmá. Ẹ bá kámẹ́rà ẹ. Ẹ̀yẹ bá lọ ná. Ọmọ líle. Ó ti padà níyàwó lé. Ẹ bá bó sí ẹ ọmọ líle o. Ó ti padà di ìyàwó lé. Ó ti lọ bẹ́ẹ̀ ẹ má jẹ ẹ lọ́dọ̀.
Owó ọmọ. Owó ọmọ. Ọmọ tuntun Ṣẹ̀rífù dín. Bàbá Ṣẹ̀rífù náà tó lóun máa tẹ̀ sí ìyá Ṣẹ̀rífù bó ṣe máa tẹ̀ ẹ́. Owó ọmọ. Ta ló kù ìwọ tó bá mú wa máa fura sí. Kámẹ́rà gbé sójú àwọn tó àti mú wa owó ọmọ.
Àwọn tó wọ Kàmpálà ni wọ́n ti mú wá owó ọmọ. Àwọn ọmọ
Àwọn tó ti ṣàwó.
Owó ọmọ.
Wàhálà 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 ẹ̀rí bàtà mi ní bàtà yahoo ni. Kí ló ṣe ẹ̀rí bíbú ìbá yìí ẹ̀ á?
Ah, Yaguda, style abẹ́yà.
Ẹni tá lè fẹ́ yà ẹ̀yà gúdà.
Ọlọ́run fi àlùbáríkà sí owó ọmọ.
Ọ̀gá ló
Owó ọmọ. Gbogbo àwọn ní Kàmpálà ni wọ́n ti dìde yìí.
Ẹ̀yin sí ẹ̀rọ mọ́ náà ni. Ẹ̀yin sí ẹ̀jẹ̀ bàtà lọ́mọ. Wàhálà ìgbà yìí ẹ ṣé sùn nìkan lè fẹ́ kámẹ́rà ni? Ẹ kámẹ́rà ojú wa díẹ̀. Ẹ kámẹ́rà wa fà náà, ẹ kámẹ́rà wa fà náà, ẹ kámẹ́rà wa fà náà. Àwọn àgọ́ èrè kọjá wà náà wọ̀ yìí. Àwọn àgbẹ̀ mi àtàwọn àlọ́jọ́ máa ń fọ ajá. Ọlọ́run àgbàdo ẹ̀ báyà bá mi. Lẹ́yìn èmi àtàwọn àlọ́jọ́ máa ń fọ ajá. Ọlọ́run.
Wọ́n yá o.
Àkóyè ajá náà sí.
Ẹ gbà bá a ṣe máa ń ṣe, bá a ṣe máa ń ṣe, bá a ṣe máa ń ṣe àbọ̀ ọmọ gbà. Ìyá ọmọ, ìyá ọmọ, bóyá wá kúnlẹ̀ gbà lọ́wọ́ ẹ̀.
Ẹ fẹ́ sí bíbà, kámẹ́rà bíbà.
Ẹ bá ń gbé Ọlọ́run tóbi o. Ẹ bá ń gbé Ọlọ́run tóbi o. Ó gbà láfíà.
Ó gbà láfíà. Ó dóríire. Ó gbà fọkànbalẹ̀. Ó gbà fàyàbalẹ̀. Ó gbà dùnú. Ó gbẹ̀mí gígùn. Ó gbàṣeyọrí. Ó gbónú ọmọ.
Bí wọ́n ṣe sọ́yìn àṣẹ
Bí wọ́n àgbàlagbà ṣe sọ̀nà àṣẹ ti kún bẹ́ẹ̀.
Ẹ̀ ní kàgbákò lágbára.
Ẹ ní kájọ́kọ̀ lágbára Ọlọ́run.
Fátíà.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Afa bí. Ẹ àwọn àyà.
Ìwọ náà máa wájú wa kó wá.
Ẹ jẹ́ kó lọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àbíkọ́ ló já sí. Àbí ká bá wọn ṣe bẹ́ẹ̀. Ọpẹ́ ló já sí o.
Wàhálà pariwo wàhálà kúrò nílà. Wàhálà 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 wàhálà.
À ń bọ̀ abẹ́ ṣe rọ́bà náà wà ń bọ̀ ọwájú kò mọ́.
Sorry sir, sorry baba. Ẹyẹ mi àdàbà. Yàrá. Yàrá yéé mi àdàbà.
Wàhálà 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 wàhálà.
Àbíbù àtàbíbù. Àbíbù àtàbíbù. Àbíbù àtàbíbù.
Ayé wa ọ̀run Ọlọ́run tí ó dáa.
You know say you carry your camera inside your this thing. Cameraman ti wá pọ̀ rẹ̀ náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.